ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين. ومن
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله وبارك على عبده ونبيه محمد وعلى آله وصحابه وسلم تسليما وبعد. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba tí ó tún kọ ìjókòó yìí fún wa léni ní ìlú Benin, ní ọ̀dọ̀ àwọn ọmọ ìyá wa tí wọ́n ń gbé ẹ̀sìn lárugẹ ní Tifi Sunna ní Benin bíbáyìí. Adá ọpẹ́ fún o, mímọ̀ ṣe wa kọ́ o, àánú rẹ̀ ní o. Kọ́lọ́run dákun kó jọ kó jẹ́ káànú rẹ̀ kó máa lépa bá gbogbo kó wa wa lápapọ̀, látòrí àwọn bàbá wa Abdulrazak Seif Arikọ́ṣe àti bàbá wa Yakub Seif Arikọ́ṣe àti bàbá wa Musa Seif Arikọ́ṣe tí wọ́n náwó sí Sunna TV yìí tí wọ́n ń gbé lárugẹ tó fi ń káàkiri gbogbo ibi tí oúnjẹ ayé tí kálukú fi ṣàǹfààní látàrẹ̀. Kí Ọlọ́run bá jalla wàlá kó máa bá wa dúró tì wọ́n, kọ́lọ́run kó máa bá wa kọ́ wọn máa ṣe, kọ́lọ́run kó bá wa gbà ní ìbáàdà fún wọn, kọ́lọ́run bá jalla wàlá kó bá wa túbọ̀ máa jẹ́ kí dáadáa nì kó máa pọ̀, kí wọ́n lè máa ṣe, kí wọ́n lè máa ṣe, kí wọ́n lè máa ṣe. Bákan náà gbogbo Sunna TV lápapọ̀, gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ń bẹ̀, gbogbo kó wá wa àbá wa dúpẹ́ fún Ọlọ́run tí Ọlọ́run lò wá fún dáadáa, pàápàá ju àwọn dókítà wa tí wọ́n jẹ́ Dr. Abdulrahman Shitu Thani tí wọ́n jẹ́ olùdarí àgbà, àti dókítà wa Abdulwasin Idris Akànní tí wọ́n jẹ́ elétò níbi Sunna TV. Kárí gbogbo àwa tí à ń ṣiṣẹ́ ń bẹ̀ lápapọ̀, àdúpẹ́ pọ́lọ́run lò wá fún dáadáa. Kí Ọlọ́run ọba jalla wa ala kó jẹ́ kí dáadáa ní kó máa rọrùn fún wa. A ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ọba tí ó rán ànábì náà, ó pàṣẹ pé kí a tọrọ fún. Bá ti ń tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún ànábì, kọ́lọ́n jẹ́ kí ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá wọn sọ̀hábà ẹ̀, kó máa bá wọn ará ilé ẹ̀, kó máa bá wọn tàbíìn, kó máa jẹ́ ti tàwa náà tá ń jẹ́ mùsùlùmí, kó máa jẹ́ ti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà lápapọ̀. Àkíwá pẹ̀lú gbólóhùn tó dájú wípé assalamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àyìn tí a tún fẹ́ gbé yẹ̀wò lásìkò yìí, òun ni ẹ̀mí ọmọ èèyàn, ẹ̀mí tí ọmọ èèyàn ń lò, ọ̀nà wo ló lè fi rọrọ̀, ọ̀nà wo la lè fi ẹ̀mí yẹn jagun, àbọ̀nà wo la lè lò tá a fi tẹ̀mí yẹn lórí ba fún ṣe Ọlọ́run. Ẹ̀mí ní tó ń jọ́mọ èèyàn méjì náà ni. Alákọ̀ọ́kọ́ òun lára, ẹlẹ́ẹ̀kejì òun lẹ̀mí. Alákọ̀ọ́kọ́ òun lára, ẹlẹ́ẹ̀kejì òun lẹ̀mí, òun ló so papọ̀ la fi ń jórúkọ tá à ń jẹ́. Ẹni bá ń jẹ́ Abdullah, méjèèjì ló papọ̀ lára ẹ̀. Ẹni bá ń jẹ́ Zainab, méjèèjì ló papọ̀ lára ẹ̀. Ìjọ tí méjèèjì bá yọ kú, ọmọ èèyàn ò jórúkọ tó ń jẹ́ yẹn mọ́. Tó bá kó ara nìkan tí ò sẹ́mi ń bẹ́ẹ̀, wọ́n máa pè é ní òkú. Àṣẹ ti wẹ òkú yẹn tán? Níbo la fẹ́ sin òkú sí? Ṣaṣọ òkú ti délẹ̀? Níbo là ń gbókú lọ? Mọ́tò wo ló fẹ́ gbé lọ? Orúkọ tó wà lára rẹ̀ ti bọ́ nígbà tẹ́mi ti lọ. Òun yìí jókòó, ara yẹn yóò máa jókòó. Àmẹ́mi òun yìí lè máa jórúkọ yẹn lọ Torí màláíkà tó bá mú lọ, orúkọ yìí náà ni ó máa jẹ́. Orúkọ Ìsìláàmù tó wà lára ẹ̀, orúkọ ìgbàgbọ́ tó wà lára ẹ̀, òun ni ó máa jẹ́. N tá a fẹ́ yọ ló ń bẹ̀ yẹn ni wípé ní nǹkan méjèèjì ló parapọ̀ ni a fi ń jẹ́ orúkọ tá à ń jẹ́. Ẹ̀mí wa àtara wa méjèèjì tó parapọ̀ nìyẹn tó sọ wá dolórúkọ tá à ń jẹ́. Tó bá wá já sí pé méjèèjì yìí ló parapọ̀ ló sọ wá di olórúkọ tá à ń jẹ́, kí ni Ìsìláàmù tó sọ nípa ẹ̀mí gangan? Nígbà tó já sí pé ẹ̀mí yẹn gangan gangan òun ni Ìsìláàmù fẹ́ lò, òun ni Ìsìláàmù fẹ́ túnṣe, òun ni Ìsìláàmù fẹ́ fà lọ́sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Ó sì já sí wípé ẹni tó bá da ẹ̀mí yẹn náà ló da. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní bá ṣe ẹran kan wà lára tó bá da, ara ò da. Tí bá ṣe ẹran yẹn ò bá da, tí ò bá wúlò, gbogbo tó wà lára tó kù náà ò ní wúlò. Tó bá da, ojú ò da, apá ò da, ẹsẹ̀ ò da, ẹnu ò da, yóò sọ ohun tó da, etí ò da, yóò gbọ́ ohun tó da, ojú ò da, yóò máa wo ohun tó da. Tí bá ṣe ẹran nì tó bá bàjẹ́, gbogbo ohun tó wà lára náà ó bàjẹ́ tẹ̀lé. Apá ò ní lè ṣe ohun tó da mọ́, ẹsẹ̀ ò ní lè ṣe ohun tó da, kò ní lè rìn lọ́bi tó da mọ́, etí ò ní gbọ́ ohun tó da mọ́, ohun tí ò da ni ó máa gbọ́. Ànábì wa ní bá ṣe ẹran náà ní ọkàn. Kí ló ń darí ọkàn? Òun náà lẹ̀mí. Tẹ́mi bá wà lọ́kàn ó máa mí. Scientifically, lọ́dọ̀ àwọn ní science, ẹ̀mí ló wà ń bẹ̀, yóò máa mí, yóò máa mí. Tẹ́mi ò bá sí ń bẹ̀ mọ́, ọkàn òjọ́ kàn mọ́. Ló fi já sí pé ńgbà míì wà, ẹ̀mí a máa lò nílò ọkàn, wọ́n á sì máa lo ọkàn nílò ẹ̀mí níbi lílo èdè. Tó bá wá rí bá ní làwọn ẹlẹ́kọ̀ọ́ fi jẹ́ òye wa wípé n ta fẹ́ jà lógun lára ọmọ èèyàn, wọ́n pín sí ọ̀nà mẹ́ta, bọ̀tẹ́jẹ́ ń dárúkọ méjì ń bẹ. N ta fẹ́ bá jagun, ta fẹ́ borí, tó lè jẹ́ kọ́mọ èèyàn da, alákọ̀ọ́kọ́ òun ni ṣèitọ́n. Ànábì sì ti sọ fún wa pé inna ṣèitọ́nà yajri minal insani majra dam. Ànábì ní èṣù tẹ́ rí yẹn, bí ẹ̀jẹ̀ ṣe ń rìn lára, bẹ́ẹ̀ lòun náà rìn lára. Ẹ̀jẹ̀ tó wà lórí láàrin ìṣẹ́jú péréte, bí ìṣẹ́jú àyá, ó ti dẹ́sẹ̀. Èyí tó wà lẹ́sẹ̀ ti padà sórí, ó ń circulate, ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀, ẹ̀jẹ̀ ò dúró lára. Ànábì wa ní bẹ́jẹ̀ ò ṣe dúró lára yẹn tó ń lọ tó ń bọ̀ yẹn, bẹ́ẹ̀ náà ni ṣèyítọ́nù náà ò dúró lára ọmọ èèyàn. Ṣèyítọ́nù náà ń lọ, ó ń bọ̀ gbogbo ọ̀nà. Bó mo fẹ́ gbà, ṣé mo ti dé tiẹ̀, ṣé mo ti dé mọ́ ẹ̀? Etí ni mo fẹ́ gbà wọlé sí lára, ojú ni mo fẹ́ gbà wọlé sí lára, ẹnu ni mo fẹ́ gbà wọlé sí lára. Gbogbo bẹ́jẹ̀ ṣe ń rìn yẹn, bẹ́ẹ̀ náà ni ṣèyítọ́nù náà máa ń fẹ́ rìn lára wa. Torí àkọ́kọ́ ń ta àkọ́kọ́ fẹ́ bá jagun, òun ni ṣèyítọ́nù. Lọ́lọ́run fi sọ nínú Kùránì wípé ní èṣù yẹn ọ̀tá yín ló jẹ́ o, fattakhidhuhu aduwwan. Ẹ̀yin náà ẹ mú lọ́tà, ẹ̀rí pọ̀tà ló jẹ́ fún yín. Gbogbo ọ̀nà tẹ́ ẹ fi borí ẹ̀, òun ni kẹ́ ṣe. Èṣù wa lè dá ṣiṣẹ́ láì já sí pé ẹ̀mí ọmọ èèyàn wà ń bẹ̀. Yóò máa jù sínú ẹ̀mí, yóò máa jù sínú ọkàn. Rò ó lọ báyìí, rò ó lọ báyìí. Bàbá ńlá wa Adam, ìgbà tí èṣù fẹ́ ṣiṣẹ́ lára ẹ̀ àti ìyá wa Hawa, kọ́lọ́n ọba jalla wa ala kó bá wa kí àwọn méjèèjì, Ọlọ́run fa waswasa lahuma Shaitan. Èṣù jù ú sí wọn lẹ́mìí, èṣù jù ú sí wọn lọ́kàn. Ibi tó ṣù máa ń gbà wọlé nìyẹn, òun lẹ̀mí ọmọ èèyàn. Ibi já sí pé ní ẹ̀mí tá a gbà lérò ń bẹ̀ yẹn, òun ní ọkàn rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ síwájú pé wọ́n á máa lò ó síra wọn, pàápàá jù tá a bá ti ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, wọ́n á máa lo méjèèjì síra wọn. So ẹ̀mí yẹn ni ṣèitán máa ń ju nǹkan sí, ló fi já sí pé òun ní nǹkan ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ kọ́mọ èèyàn gbìyànjú bí ó ti borí. Tá a bá ń gbìyànjú àti borí ṣèitán, a gbọ́dọ̀ máa gbìyànjú àti borí ẹ̀mí wa. Kódà wọ́n jẹ́ kó yé wa wípé ní ẹ̀mí làkọ́kọ́, torí pé bẹ́ẹ̀ ni madakhilu ṣèitán, ibẹ̀ lèṣù máa ń gbà wọlé. Tẹ́ṣù bá ti ráyè, yóò gbàbẹ̀ wọlé. Tí ò bá ti ráyè, kò síbi tó fẹ́ gbà wọlé lára ọmọ èèyàn. Ló fi já sí wípé ní Ọlọ́run ọba jalla wa ala, ká lè mọ pàtàkì ọ̀rọ̀ yìí, Ọlọ́run fi sọ wípé ní wa nafsin wa ma sawwaha fa alhamaha fujuraha wa taqwaha. Tọ́lọ́run ọba jalla wa ala, ọba dẹ́dà, tó bá búra, Yóò máa búra pẹ̀lú nǹkan tó dá. Kò wá kí n ṣe gbogbo ohun tó dá ni ó fi búra. Èyí tó bá fi búra, ó fẹ́ jẹ́ ká ronú sí i, ó fẹ́ jẹ́ ká wo owó, ó fẹ́ jẹ́ ká gbẹ̀kọ́ látara ẹ̀, ó fẹ́ jẹ́ ká mọ bí nkíní ní ti ṣe pàtàkì tì sí lọ́dọ̀ ẹ̀yin èèyàn, ní wúlò ni àbí ní darí ni ó ṣe fi búra. Lọ gbogbo ntọ́nà wọn bá fi búra pátápátá, gbogbo ntọ́nà wọn bá fi búra pátápátá. Níbi àyà kan lápèjúwe, ó ní òun búra bí mawaqi'in nujum wa innahu laqasamun law ta'lamuna 'azim. Ọlọ́run ní òun búra pẹ̀lú ibi tí òun ní kí àwọn ìràwọ̀ kí wọ́n wà, òṣùpá ibi tó wà òun fi búra, ibi tó òrùn wà òun fi búra, bí kó wá wọn ṣe ń wà ní sánmà lóríṣiríṣi báni láwọn àràwọ̀, láwọn pílánẹ̀tì míì, òun fi búra. Ọlọ́run ní wa innahu laqasam, Ọlọ́run ní tóun fi búra yóò tó ní búbúra o. Law ta'lamun, tó bá já sí pé ẹ débẹ̀ ni ẹ mọ bí àyè yẹn ṣe rí ní azim, èyí tó já sí pé tẹ́ ẹ bá débẹ̀ ó kọjá tí làákà ìlérò. Gbogbo àwọn ìmọ̀ sáyẹ́ǹsì nísìnyí tí wàá fi yé wa, bàtà wọn náà bẹ̀rẹ̀ sí fọ́ka pé ah ẹ wo bọ́lá ti dá àyè yìí, bàtà wọn náà rí wọn rí pé ah, òótọ́ ni tí Kùránì sọ. Níta ń yọ ló ń bẹ́ẹ̀, òun ni pé gbogbo ntọ́lọ́wọ́n bá fi búra, Ọlọ́run fi búra nítorí pàtàkì rẹ̀, Ọlọ́run fi búra nítorí ìgbọ̀ngbọ̀n rẹ̀, Ọlọ́run máa fi ń búra ńgbà mí nítorí ká lè ṣàkíyèsí ẹ̀. Òun náà lọ́lọ́run ṣe wá fi ẹ̀mí búra. Ó ní wa nafsin wa ma sawwaha, Ọlọ́run lòun fi ẹ̀mí búra àti bóun ṣe dáa. Fa alhamaha fujuraha wa taqwa, táàtún wá fi mọ pàtàkì ẹ̀ nìyẹn. Ọlọ́run ní níbi ẹ̀mí yìí kan náà, alhamaha fujuraha, in tó ń jẹ́ ní tí ò da òun jẹ́ Kẹ́mi mọ̀, wa taqwaha, in tó da òun jẹ́ kó mọ̀. Méjèèjì ló mọ̀, èyí tó bá fẹ́ ṣe lókù. Níbi àyà míì náà ló sọ pé inna hadayna us-sabila, lóòótọ́ ọmọ èèyàn lọ́lọ́run dárúkọ ń bẹ̀ yẹn, àmẹ́mi ní hadayna us-sabila imma shakiran wa imma kafura, àfi tú àyà tá a sọ síwájú. Ló fi já sí pé ní ẹ̀mí ń tá a gbọ́dọ̀ ṣàkólé kan rẹ̀ ni, ń tá a sì gbọ́dọ̀ wádìí rẹ̀ ni, nítorí pé ibẹ̀ ni ṣètọ́nù máa ń gbà wọlé. Òun sì ní nǹkan tó já sí pé ó jẹ́ irinṣẹ́ tó tóbi jù lára wa, tó já sí pé tó bá ti dá, gbogbo ara wa tó kù dá, tí ó bá ti dá, gbogbo ara wa tó kù náà ò ní dá. Tá bá lọ wọnú Qur'an tó ń jẹ́ ọ̀rọ̀ ọba adẹ́dá wa subhanahu wa ta'ala, a rí i pé àwọn ìròyìn tọ́lọ́run fi ṣèròyìn ẹ̀mí ó pọ̀, ó pọ̀. Ló fi já sí pé ní lọ́dọ̀ àwọn àfáà, oríṣiríṣi ọ̀nà ni wọ́n máa ń pín ẹ̀mí sí. Ẹlòmíì pín sí 7 àti rírí nínú wọn, àti kátírà rí tẹlòmíì pín sí 12 tá a mọ̀ sí 12, kálukú ń pín bọ́tì. Nítorí bẹ́ẹ̀ ní tẹ́rí àti básìkò ṣe rí, màá fẹ́ lo ìpín mẹ́ta nínú àwọn ìpín yẹn. Àwọn bàbá wa Sheikh Yusuf Adéoyè rahimahullah, kọ́lọ́n bá wa kẹ́ bàbá, kọ́lọ́n bá wa ṣàforíjì fún wa, tí wọ́n jáfa àtàwà ní Nàìjíríà, tí wọ́n sì jáfa fún Dr. Abdulwasin Idris Akànní níbí ní bíbá yìí náà. Bàbá máa ń sábà sọ̀rọ̀ fún wa nípa ẹ̀mí púpọ̀. Nínú àwọn tí bàbá máa wá ń dárúkọ, bàbá máa ń dárúkọ mẹ́ta. Tó máa wá gbà yí bá wá gbà, àwọn tó wá fọ́ sí wẹ́wẹ́, àmọ́ ẹ jẹ́ á dárúkọ mẹ́ta. Alákọ̀ọ́kọ́ nínú ọ̀nà tí Kúránì dárúkọ fún wa, tí bàbá máa ń sábà dárúkọ rẹ̀ fún wa, tá máa ń ṣe ìfọ́síwẹ́wẹ́ rẹ̀ fún wa, òun ni nafsu al-amara bisu. Nafsu tó máa ẹ̀mí tó máa ń pani láṣẹ aburú. Kúránì dárúkọ ẹ̀ nígbà tó ń sọ̀tàn ànábì rẹ̀ Yusuf. Ànábì rẹ̀ Yusuf ó sọ wípé ní wa ma ubarri'u nafsi inna nafsa la amara bisu. Ànábì Yusuf ní èmi tẹ́ rí iná, ma ubarri'u nafsi, mi sọ wípé ẹ̀mí mi ò ní dọ̀tí o. Ànábì Ọlọ́run nìyẹn o. Ẹ wo bí tó ṣàkólé kan ẹ̀mí rẹ̀ dé tó fi ń sọ pé òun ò sọ pé mi òun ò ní dọ̀tí. Ẹ dákun, ta lẹ̀mí wá mọ́tò àwọn ànábì Ọlọ́run? Torí pé ẹ̀mí wọn mọ́ lọ́lọ́run ṣe fi wọ́n ṣe ànábì Ọlọ́run. Gẹ́gẹ́ bí ṣe wà nínú athar ipe Ọlọ́run wo gbogbo àwọn èèyàn tó fẹ́ dá sáyé, tó ń bọ̀ wá sáyé, ó wo ẹ̀mí wọn. Ọlọ́run ò wá rí ẹ̀mí ẹni tó mọ́ ju ẹ̀mí àwọn ẹni tó ṣe ní ànábì rẹ̀ lọ. Tó bá wà lè mọ́ ànábì Ọlọ́run, tá a sì mọ̀ pé àwọn lẹ̀mí wọn mọ́, kó mọ̀ sọ pé ní má ubarri'u nafsi. Bàtọ́rọ̀ ṣẹlẹ̀ tán, tamala wọnú súratu Yusuf, Bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀, bọ́rọ̀ ṣe lọ, àní lọ bẹ̀yẹn nítorí ibi tá à ń lọ. Ànábì Ọlọ́run wá ń ṣe túhúmọ̀ ẹ̀mí ara rẹ̀, ó ń gbé ẹ̀mí ara rẹ̀ sáàyè ìdọ̀tí pé òun gbọ́dọ̀ jagun kóun yọ̀dọ̀tí ibẹ̀ kúrò. Onímọ̀ ubarri'u nafsi, ó ní gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin èmi àti Sùlẹ́yà àti gbogbo bọ́rọ̀ ṣe lọ, èmi náà sọ pé ẹ̀mí mi ò dọ̀tí o. Inna nafsa la ammaratun bisu, ẹ̀mí a máa pààyàn láṣẹ àbúrú. Níbi àyà yìí, ntaari gbámú níbẹ̀ ń tó pọ̀ ni, àmọ́ nítorí bí àsìkò ṣe ń lọ àti bọ́jọ́ ṣe ń lọ, ká wo bí gbólóhùn orúkọ tó pe ẹ̀mí yẹn, ó pe ní ẹ̀mí tó ń pani láṣẹ àbúrú. Ibẹ̀ làwọn àfáà tí wàá mú jáde wípé ni ó wà nínú ẹ̀mí táwọn èèyàn ó máa lò tí ó máa pa láṣẹ àbúrú, tóbi kò ní pa láṣẹ dáadáa kan, aburú ni ó máa pa láṣẹ. Tọ́mà ló ń pa láṣẹ aburú yẹn ni pé ní aburú ni ó máa gbé wá fún ní n tó dáa, n tó da kò ní jẹ́ ó rí ní n tó da, n tó wá jáburú ni ó wà jẹ́ kó máa rí ní n tó da. Problem fa'alama fujuraha wa taqwaha, ẹ̀mí yẹn ò ní jẹ́ kó mọ n tó jẹ́ taqwa àmọ́ tó jẹ́ bẹ̀rù Ọlọ́run mọ́, yóò borí ẹ̀ débi wípé ní gbogbo tí ó máa rí ní n tó da, n tí ò da ni. Ó fi jásí pé ní téèyàn bá ń hùwà kan tí ò bá da, tó bá ń sọ̀rọ̀ kan tí ò bá da, àwọn náà ò kí ń gbàdí sàlẹ̀sàlẹ̀ ẹkùn wọn pé kò dáa. Yóò mọ̀ ní ayé ń sọ̀rọ̀ ẹ̀ náà, ẹ̀wọ̀n tó fi ń jọ́jì ẹ̀, kò sọ pé ẹ̀sìn ló ní ẹ̀sìn faramọ́ àbí nǹkan náà, ń tẹ́ sọ yóò dá, ayé ń sọ̀rọ̀ ẹ̀, ń tẹ́ wù yóò dá, ayé ń wúrú ẹ̀, ayé ló fi ń gbé sókè níyẹn. Ṣètọ́nù ó máa tàti bẹ̀ ṣe tí ò tọ́ fún nínú ẹ̀mí tí ó máa rí tí ò da. Zayyana lahum Shaitan, èso ó máa ṣe tí ò da ní tó da fún, torí pé ọmọ èèyàn bọ́lá ń ṣe dájọ́, tó bá ti rí nǹkan ní tí ò da, àti à ń bọ̀ níbi ẹ̀mí kejì, àmọ́ eléyìí fẹ́ wọ bẹ̀, but ká dá dúró níbi ẹ̀mí alákọ̀ọ́kọ́ tá à ń ṣàlàyé lọ yẹn. Níjọ́ tó èèyàn bá ti rí nǹkan tí ò da ní tí ò da, Ọlọ́run ti fẹ́ bẹ̀rẹ̀ sí ṣàánú ẹni, Ọlọ́run ti fẹ́ bẹ̀rẹ̀ sí ṣàánú ẹni. Gbogbo àwọn tó ń ṣe nǹkan tí ò da láyé, wọ́n máa ń wá àwùjáre fún tí ó bá làákàyè tí wọ́n mú ní tó da. Àmọ́ ẹni tí làákàyè ẹ̀ tọ́lọ́run bá ti jẹ́ kí ṣe ìtọ́nù kó lò ó, òun náà mọ̀ nípa kíní yóò da, ní tó mú wá láwùjáre kó fi da yìí, kíní yóò da. Ibi tá a bá débẹ̀ ni wípé ní fa alhamaha fujuraha wa taqwaha, ẹ̀mí ẹni tọ́lọ́run bá ní Anabi Yusuf ṣàlàyé pé nínú tó ẹ̀mí a máa pààyàn láṣẹ aburú. Bàbá ṣe Yusuf alayhi rahimahullah, bàbá máa ní kódà ẹ̀mí yẹn ń gbà míì, ẹni tó ní gangan a tún máa pa láṣẹ ní tí ó ní lára, a máa ṣe ní tí ó ní lára, a máa ṣe ní tó tọ́ fún. Lápèjúwe ní sẹ́ni tó wà lókè keje, ẹnitẹ́mi bá borí pátápátá, ẹnitẹ́mi bá wà lára ẹ̀ pátápátá tó ń kọ̀ǹtró rẹ̀ tí ó jùlẹ̀, ó lè wà lókè keje, òkè kẹjọ, òkè kẹsàn-án, àbí kó ju bẹ́ẹ̀ lọ, tí ó mọ̀ wò pé ah, òkè yìí mo lè fò náà, mo lè bọ́, mo lè fò látò, kódà mo lè mórí lọlẹ̀. Ẹ dákun, ṣé yẹn lè mórí lọlẹ̀ kó yè? Kí yẹn mórí kó forí sọlẹ̀ láti bí irú òkè tá à ń sọ ní, ṣé yẹn lè forí sọlẹ̀ kó yè? Amáratu bisu, ẹ̀mí yẹn máa pààyàn láṣẹ àbúrú, kódà tí ó níyàn lára, tí ó lè gbẹ̀mí èèyàn, tó lè kóṣùtà bá ara yẹn, yóò ṣe lẹ́ṣọ̀ fún ká tó má wàá sọ ní tí ó kóṣùtà bá lọ́jọ́ iwájú níwájú Ọlọ́run. So ẹ̀mí kan nìyẹn nínú àwọn tí ẹ̀mí pín sí. Ẹni tó bá wo tiẹ̀ lọ́jọ́ jásí pé ní ọ̀rọ̀ tá à ń sọ yìí, yẹn gbọ́dọ̀ máa worú ẹ̀mí tó ń lò, ká tó wá sọ bá àti jà á lógun àti bá a ṣe fi rọrọ̀ níwájú Ọlọ́run, tọ́lọ́run ó fi gbàbọ́ rẹ̀ tí ó fi jẹ́mi tó dáa. Torí àsìkò, ẹ̀mí alákọ̀ọ́kọ́ yìí, àwọn àfáǹgbà tán tọwọ́ bọ̀ wọ́n lòun lẹ̀mí tó burú jù. Wọ́n ní but Anabi Yusuf alayhi salatu wasalam ó lò fúnra rẹ̀ nítorí pé àwọn anabi Ọlọ́run yìí fẹ́ mara wọn, wọ́n yìí fẹ́ jẹ́ káwọn èèyàn máa ríra wọn lẹ́ni tó mọ́, wọ́n yìí fẹ́ máa sọ fáwọn èèyàn pé àwọn làwọn mọ́. Torí ẹ̀ta bá wò kí lànàbí Yusuf sọ tó tún fi ń sọ pé ní má ubarri'u nafsi, kò ṣe zina yẹn náà, kò ṣe tí ò dá yẹn náà, síbẹ̀síbẹ̀ àwọn ní láti bẹ̀ láti gbámú wípé ní a gbọ́dọ̀ máa wo ẹ̀mí wa ní ẹ̀mí tí ò mọ́ ká lè ṣàtúnṣe ẹ̀. Tó bá lè mú Ànábì Yusuf sọlẹ̀, gbogbo èèyàn tó bá kù, a gbọ́dọ̀ máa wo ẹ̀mí ara wa lẹ́mìí tí ò mọ́. Wala tuzakku anfusakum.
Ó gbọ́dọ̀ máa rí rẹ̀ lẹ́yìn tó mọ́ gbogbo tó bá ń ṣe, kódà kó jẹ́ ní tó mọ́ wàá yìí mọ́, ó gbọ́dọ̀ máa wò pé ní kò tí mi mà tí ì ṣètò. Bó ṣe nu ló ń kí dáadáa ni, bó ṣàwẹ̀ ló ń gbàdá ni, ó gbọ́dọ̀ máa wò pé mo ò tí ì ṣètò, mo ò tí ì ṣètò, mo ò tí ì ṣètò, kó o lè máa rí ibi ṣe sí. À ń bọ̀ lórí ẹ̀. Ẹ̀mí ẹlẹ́ẹ̀kejì òun ni ẹ̀mí làwàmà. Ọlọ́run sọ wípé ní fala uqsimu bin nafsi làwàmà. Àwọn afá lẹ́mìí yìí, inú ẹ̀mí tó da ló wà. Alawama òun lẹ̀mí tó máa ń búra rẹ̀, tó máa ń fàlébù ara rẹ̀ yọ, tó máa ń ríra rẹ̀ lẹ́yìn tí ò ṣe tó. Wọ́n lẹ́nu tọ́lọ́run bá ní kó lẹ́mìí eléyìí, tó bá yẹ pé tó bá ti ṣe nǹkan kan, yóò máa wò pé ah, ṣé mo lè ṣe kíní dáadáa ṣá, ṣé kíní yóò dẹkú sí ibà dáadáa ṣá? Tí ó tó ti kúrò níbi ẹ̀mí alákọ̀ọ́kọ́ tó já sí pé ní òun kàn ń pa láṣẹ gbogbo tí ò da ni, gbogbo tí ò da ló ń sọ di tó da fún òun ló burú jù. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀mí tí ó mọ bú rẹ̀, tí ó mọ ríra rẹ̀ lẹ́ni tí ò ṣe tó. Tó bá kírun, ó kírun lásìkò, ó lọ mọ́ṣáláṣí lásìkò, ó tún ń rí rẹ̀ nírìí pé ah, kíní yóò mọ̀ tí ì dà tó, kíní yóò mọ̀ tí ì dà tó. Ọlọ́run ní fala uqsimu bin nafsi lawwama. Ọlọ́run ló ń búra pẹ̀lú ẹ̀mí tó máa ń búra rẹ̀. Ìyẹn mujahada nìyẹn, ẹ̀mí tó ń jára ẹ̀ lógun. Kò sí gbogbo ohun tó lè ṣe, yóò rí ní rí pé òun ò tí ì ṣe tó bọ́lọ́ ń ṣe fẹ́. Ẹ̀mí ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Wọ́n ní irú ẹ̀mí báyìí, ẹ̀mí ẹni ire ni. Ìwọ náà béèrè lọ́wọ́ ara ẹ̀ wò, lóòótọ́ òun gbàwẹ̀, lóòótọ́ òun náwó sójú ọ̀nà Ọlọ́run, lóòótọ́ òun ná mímọ́ àtọ́lọ́run fún ẹ, lóòótọ́ òun ṣàánú àwọn èèyàn, ṣé òun ríra ẹ lẹ́ni tó ti ṣe tó yẹ kó o ṣe? Tó bá yára pé òun ríra ẹ bẹ́ẹ̀, kò dá o. Máa ríra rẹ lẹ́ni tí ò tí ì ṣètò. An-nafsu lawwama. Tí a bá ti ń ríra ẹ lẹ́ni tí ò tí ì ṣètò, yóò fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ. Nígbà tó bá ti ríra ẹ lẹ́ni tó ti pé tán, lẹ́ni tó ti ṣe tán, kò ní fẹ́ ṣe nǹkan mọ́, olùyóò bẹ̀rẹ̀ sí máa wálẹ̀. Ní fi sọ pé ẹ̀mí yẹn lẹ̀mí tó dáa jù, torí ẹ̀mí yẹn ó fẹ́ máa ga sí ni, ó fẹ́ máa lọ sókè sí ni, ó fẹ́ máa ṣiṣẹ́ dáadáa sí ni. Èyí tó ṣe lánàá ò tó, ó tún fẹ́ ṣe míì sí. Èyí tó ṣe lánàá tó ní báwọn èèyàn ṣe ń rí pé eléyìí mà dá tó, òun yìí ń rí pé kò tí ì dá tó. Ẹ fi ń pè ní anafsu alawama, ẹ̀mí tó máa ń búra rẹ̀, yóò máa wálé bú ara rẹ̀. Ibi tí ara rẹ̀ kù sí ló kàn án, kò ń ṣe ibi tẹ́lómi kù sí. Ọ̀rọ̀ míì tún nìyẹn. Àwa ń tiwa, ibi tẹ́lómi kù sí làwọn tí wọ́n tara ẹ̀. Wala taziru waziratun wizra ukhra. Ẹ̀mí kan ò lè dára dé òun náà tẹ́lómi. Ok, tí wọ́n bá ń wò pé ibi tó kù sí nìyẹn, tó já sí pé ibi tó kù sí kọ́ nìyẹn lọ́dọ̀ Ọlọ́run, ìwọ ló lè ṣe dẹ̀. Ọ̀rọ̀ tá Ànábì sọ pé ní tíyàn bá rí mùsùlùmí sallallahu alayhi wa sallam tó ní ìwọ kèfèrí yìí, ìwọ kèfèrí yìí, tó bu níbu kèfèrí, Ànábì ní tí mùsùlùmí yẹn ò bá jẹ́ kèfèrí níwájú Ọlọ́run, ẹni tó pe lórúkọ tí ò jẹ́, ó ti do lórúkọ yẹn. Èyí ń ṣe kèfèrí, ìwọ pé ń kèfèrí, òun wà lébú ẹ lálébù, kò ń ṣe oníbídíà, ìwọ pé lóníbídíà, kò ń ṣe pòkì, ìwọ pé ní pòkì, kò jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀ ńgbà náà. Ó dàbí èpè ni, ẹni ṣe pé tó lóun ṣe pé fún yàn, á ní tẹ́pẹ́ bá kú lọ́dọ̀ ẹni tó ṣe, ó fẹ́ lọ wọlé sọ́dọ̀ ẹni tá a ṣe fún, ó fẹ́ wọlé sí lára, ó fẹ́ jẹ́ tiẹ̀. Àmọ́ kó tó lè jẹ́ tiẹ̀, yóò wò pé ṣẹ́ni lẹ́tọ̀ọ́ sí ní tí wọ́n ṣẹ́ fún lépè, ṣó lẹ́tọ̀ọ́ sí ní tí wọ́n ṣẹ́ fún lépè. Tépè yẹn bá débẹ̀ tó fẹ́ wọ ara ẹ̀, yóò ṣọkọ chẹ́kì, yóò wo gbogbo ara ẹ̀ pé ṣó ní kinní lára lóòótọ́, ní tán fi ṣe pé tán fi ní máa bọ̀ lára rẹ̀ yìí, ṣó ní lára kí n lè wọlé síbẹ̀. Tépè yẹn ò bá wá rí pé kò ní lára, òun ò lè wọlé síbẹ̀, èpè yẹn ó padà sọ́dọ̀ ẹni tó ṣẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo gbólóhùn tí ò dáa, gbólóhùn ìwọ kèfèrí, ìwọ pòkì, aláwọ̀ àmàlà ń sọ débẹ̀. Ẹ̀mí tí ó máa ń bú rẹ̀, ẹ̀mí tó máa ń bú rẹ̀, tí ó máa bú rẹ̀, yóò mọ̀ torí ara rẹ̀ ló kàn án. Tó wáyé pé bí gbogbo wa ṣe rí nìyẹn ni ayé yóò bá dá. Tí wọ́n bá tún ara rẹ̀ ṣe, ibda bi nafsika wa naha an ghayyiha fa idha intahayta minha fa anta hakimun.
Wa hunaka yuqbalu in wa'adta wa yuqtada bil qawli minka wa yuqbalu at-ta'limu la tanha an khuluqin wa ta'tiya mithlahu aarun alayka idha fa'alta 'azimun. Àfi tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àfi àánú Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, a tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ yìí. Wa sallallahu wa baraka ala nabiyyi Muhammadin wa ala alihi wa sahabihi wa sallam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, alhamdulillahi rabbil alamin. A dá ọpẹ́ fún Ọlọ́run. A tún padà sí orí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ lẹ́yìn ìdúró ráńpẹ́ tá a ti ń sọ fún wa nípa ẹ̀mí tó máa ń búra ẹ̀ pé ìwọ wà nínú ẹ̀mí yẹn, ìwọ wà nínú ẹ̀mí yẹn, so ara ẹni kó kàn ẹ́. Imam Shafi'i rahimahullah ó ní lisanuka la tadhkuru bihi awrata mri'in, má fi ẹnu rẹ máa sọ àlébù àwọn èèyàn, fakulluka awrat, gbogbo ara tiẹ̀ náà ló lálébù, kọ́kọ́ tún tàlébù tara tiẹ̀ ṣe, tó bá tún ara ẹ̀ ṣe tán láfi ka oní tẹ́lẹ̀ ẹ̀ka pé wa hunaka yuqbalu ẹni wa ansta wa yuqtada bil qawli minka wa yuqbalu ta'lim. So tó bá ti tún ara ẹ̀ ṣe tán ni kó tó máa tẹlòmíì. Alaykum anfusakum, pàápàá jù lásìkò tá a tiẹ̀ tún wá wáyé, alaykum anfusakum, ara ẹni o kọ́kọ́ tún ṣe, ara ẹni o kọ́kọ́ tún ṣe. Ibi tá a bá débẹ̀ a ní fẹ́ pẹ́ lórí yẹn, àmọ́ ibi tá a bá débi ọ̀rọ̀ yẹn ni ọ̀rọ̀ anafsu tí yóò máa búra ẹ̀ níbi ìpín kejì tó ṣe pàtàkì ni. Adẹ̀jẹ́ oyé wa pé ní àwọn àfáà pín ju mẹ́ta lọ o, but ká mú àwọn pàtàkì yẹn. Ẹlẹ́ẹ̀kẹta tá a pè ní pàtàkì pàtàkì nínú àwọn ìpín táfà pín tí àbá ṣe sọ àdébí náà dẹ̀ máa ń jẹ́ òye wa, òun ni ẹ̀mí tí ó yọ́nú nínú Qur'an. Ọlọ́run ọba jalla wa ala ó ṣèròyìn ẹ̀ fún wa. Ìyẹn ni ẹ̀mí tí ó fẹ̀mí balẹ̀ sí ntọ́lọ́hún fẹ́, gbogbo ntọ́lọ́hún fẹ́ ló juwọ́lẹ̀ fún, ó gbàgbé ara ẹ̀, tọ́lọ́hún nìkan ló kàn. Ẹ̀mí àwọn ànábì Ọlọ́run, ẹ̀mí àwọn ẹni rere. Ọlọ́run máa ṣe tó tí àwọn èèyàn máa wò pé kíní yóò da, àwọn sì máa ń rí ní tó da fúnra wọn. Òun lọ́lọ́run dárúkọ pé yá ayyatu an-nafsul mutma'inna. Ọlọ́run ní àwọn mọ̀lẹ́kà ó máa sọ fúnrú ẹ̀mí bẹ́ẹ̀ pé ìwọ ni ẹ̀mí al-mutma'inna níjọ́ tó máa fẹ́ gbà. Wọ́n mọ̀ ní yá ayyatu an-nafsul mutma'inna, a pè ìwọ ẹ̀mí, a fẹ́ gba ìwọ ẹ̀mí, a fẹ́ mú ìwọ ẹ̀mí, a fẹ́ mú ẹ kúrò lára ìwọ ẹ̀mí tó já sí wípé mutma'inna, gbogbo ń tọ́lọ́run sọ lẹ̀mí ẹ̀ balẹ̀ sí, ò dáùtù ẹ̀ rí, ò níyèméjì ń pa ẹ̀, ò ṣe yí, ò rí ní tí ò da, gbogbo ń tọ́lọ́run mú wá ní gbogbo ara rẹ̀ juwọ́lẹ̀ fún. Yá ayyatu an-nafsul mutma'inna irji'i ila rabbik. Níbi tí wọ́n ti fẹ́ gba ẹ̀mí yẹn náà ni wọ́n ti máa dùnnú pé irji'i ila rabbik, ìwọ ẹ̀mí yìí, gbogbo tó rí láyé táwọn èèyàn ń wò pé tí ò da ni tí wọ́n sì rí ní tó rí ìmọ̀ sí lọ́wọ́ ní tó da, torí ìgbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu ní tí ò gbọ́dọ̀ má ṣe, irji'i ila rabbik, àsìkò ti tó láti wá lọ gba ẹ̀san lọ́dọ̀ ẹni tẹ́mi rẹ̀ balẹ̀ sí lọ́dọ̀. Ẹ wo bá ní ẹ̀mí yẹn, ẹ̀mí àwọn ànábì Ọlọ́run kọ́lọ́n fáwa náà, wọn yìí dá òtún tọ́lọ́run bá nìkan ṣe, wọn yìí níyèméjì ń pa ẹ̀. Ẹ̀mí yẹn, ẹ̀mí àwọn ẹni rere ni, kò sí gbogbo ohun tọ́lọ́run sọ tí wọ́n máa yẹ̀ṣẹ̀ ń gbé yẹ̀wò. Kò dàbí tàwa lénìí tá a máa wọ̀rọ̀ tọ́lọ́run sọ kan àbọ̀rọ̀ tá ànábì sọ kan pé eléyìí ò báyé mu mọ́. Ó wà nínú àwa lénìí ẹni à ọ̀rọ̀ tá ànábì sọ yẹn, tá ànábì gan bá padà wáyé, subhanallah, ànábì Ọlọ́run tó bá padà wáyé, sáyé kọ́ ló wá ní ìtó wáyé. Àṣọ Ọlọ́run tiẹ̀ ti mọ̀ pé tó bá padà wáyé, onísọkúsọ ni wọ́n dà, Ọlọ́run ṣe ni kó má wáyé lásìkò tiẹ̀.
Wọ́n tó ń sọ fún ànábì pé tànábì bá padà wáyé gan yóò yí padà, gbogbo tànábì ṣe yìí tànábì bá padà wáyé yóò yí padà. Ìwọ ti túmọ̀ pé ní tó bá yẹ kó padà wáyé gan, bóyá ni wọ́n gan lè jẹ́ mùsùlùmí, astaghfirullah wa atubu ilayhi, bóyá ló ní jẹ́, bóyá ló lè juwọ́lẹ̀ fún Ọlọ́run. Ti mọ̀ ọ́n mọ̀ pé inú ẹni tí ó mọ question rẹ̀ ni wọ́n wà ní òsì jẹ́ kí wọ́n gan wà nínú àwọn sọ̀hábà. Ló fi wà tá a lè yọ nínú àwọn ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan pé ní nígbà tó Ọlọ́run yọ àwọn ẹ̀mí tó mọ́ tán tó jẹ́ ẹ̀mí àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run fi wọ́n ṣànábì bẹ́ẹ̀. Ọlọ́run wá tún wá wò pé ẹ̀mí wo ló tún mọ́ tẹ̀lé wọ́n ní Ọlọ́run wá rí wípé ẹ̀mí tó tún mọ́ tẹ̀lé yìí àwọn ò gbọ́dọ̀ jẹ́ nǹkan kan nínú ayé ju sàábì ànábì lọ. Àwọn yẹn fi ń jẹ́ sàábì ànábì. Sórí Ọlọ́run ti mọ̀ pé ẹ̀mí tàwọn wá gbogbo wa yìí ẹ̀mí tí ò ṣe ní Ọlọ́run ò ṣe ìpín wa kájẹ́ sàábà. Àbí tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́n kọ́lọ́n jalè ṣiṣẹ́ tí wọ́n ṣe, kọ́lọ́n jalè rìnrìn tí wọ́n ní. Ló jẹ́ pé pàtàkì pàtàkì mẹ́tẹ̀ẹ̀ta tẹ́mi dúró lé lórí nìyí. Kò wá sí ní tó lè tó ẹ̀mí tó lè ju wípé kẹ́mi padà sọ́dọ̀ Ọlọ́run lọ. Gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ kẹ́mi òun wà lẹ́lẹ́kẹta, kó jẹ́ kó padà sọ́dọ̀ Ọlọ́run, kó ṣe mùjáhádà. Ìyẹn máa ń jẹ ẹ̀mí ń pa ni, ìyẹn máa ń jẹra rẹ̀ nípa ni láti ṣe tọ́lọ́run. Gbogbo tọ́lọ́run kankan kò rọrùn láti ṣe, kò ń ṣe tọ́lọ́run nìkan ni rọrùn láti ṣe, aburú náà rọrùn láti ṣe. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad nínú Quran sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní yá ayyuhal insan innaka kadihun ila rabbika kadihan famulaqi. Ọlọ́run ní ìwà Ànábì sọ wípé ẹ̀yin èèyàn, innaka kadihun, gbogbo yín lẹ̀ ń ṣe wàhálà, gbogbo yín lẹ̀ ń ṣe wàhálà. Ẹni tí ó ṣe dáadáa yóò ṣe wàhálà, ẹni tí ó ṣe aburú yóò ṣe wàhálà. Kódà wàhálà tẹni tí ó ṣe dáadáa tún kéré sí tọ̀dọ̀ tẹni tí ó ṣàbùrú. Ẹni tí ó ṣe dáadáa dáadáa ṣèbí kó kírun ni. Ẹ lọ wọ àwọn ẹni tí wọ́n ń jójokújò nínú ijó, ẹ rí i pé wàhálà wọn pọ̀ ju wàhálà àwa tá à ń kírun lọ. Ẹlòmíì ò mọ forí jó, yóò mọ fi, kódà yóò tún mọ fi ká jó. Ẹlòmíì ò mọ forí ẹsẹ̀ jó báyìí, tí ẹ mọ̀ wípé yóò mọ ṣubú, yóò mọ ṣubú, míì ṣubú ń bẹ́ forí gbálẹ̀. Ebi tẹ́tí mọ̀ pé wàhálà tí wọ́n gan tún pọ̀ ju tiwa lọ nìyẹn. Kí làwọn èèyàn fi jó tán? Mélòó Ọlọ́run ní àfi sìn? Ká gbọ́wọ́ sókè, ká rúkú, ká forí balẹ̀, ká lu ẹnu wa. Ẹlòmíì ò tún máa fi téèyàn bá débi táwọn ẹlòmíì ti ń kọ orin kórin báyìí, yóò máa làágùn. Kódà ẹlòmíì tó bá ń fojú jó báyìí, tí ó máa ṣẹ́jú, tí ó máa ṣẹ́jú, ẹ máa wò pé àà ṣojú iná lélẹ́yìn kọ́ńtró báyìí. Ẹ̀ kó náà ń ṣe wàhálà, kò sẹ́ni tí ò ní ṣe wàhálà. Tí wọ́n ló fi já sí pé níta máa ń sọ fún wa pé ká ṣe wàhálà, ká jẹ ẹ̀mí ara wa nípa sí tọlọ́hun, ká mọ̀ pé àwọn ẹni tó ń ṣaburú náà, àwọn náà ń ṣe wàhálà. Ọlọ́run sì ti wá jẹ́ kó wá yé àwa. Ọlọ́run ní alladhina jahadu fina lanahdiyannahum subulana. Ibi títí wá tí wọ́n fi dànù, ibi tí wàhálà bí ẹ̀sìn fi dànù. Ọlọ́run ní alladhina jahadu fina, Ọlọ́run láwọn ẹni tó bá ṣe wàhálà lórí ẹ̀sìn, tó bá ṣe wàhálà lórí ní tá a gbélé wọn lọ́wọ́, tó ṣe wàhálà pé àwọn fẹ́ rí mú, tó ṣe gbìyànjú báwo ni kíní yìí ó ṣe tẹ̀ àwọn lọ́wọ́, tí wọ́n ṣe wàhálà lórí káwọn ṣe bọ́lá ń ṣe ní kí wọ́n káwọn ṣe, lanahdiyannahum subulana. Ọlọ́run ní àwọn Ọlọ́run á jẹ́ kan rí ṣe bó ṣe jẹ́ kí wọ́n rí ṣe. Lanahdiyannahum subulana, láàmù yẹn lọ́dọ̀ àwọn oníke láàmù taukid, núùnù tó wà ń bẹ̀ yẹn náà tó gbaṣẹ́ dà núùnù taukid. Lanahdiyannahum, ìtumọ̀ yẹn ni pé ní ó ti di dandan fáwọn Ọlọ́run, àwa Ọlọ́run ti ṣe ní dandan fúnra wa. Ẹnì kan ò lè ṣe kankan ní dandan fọlọ́run, àmọ́ Ọlọ́run lòun ṣe ní dandan fúnra ara ẹ̀. Lanahdiyannahum subulana, àá jẹ́ kẹ́ni yẹn kó rí kíní yẹn ṣe débi páwọn Ọlọ́run ó gbà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run láwọn Ọlọ́run wà pẹ̀lú àwọn èèyàn dáadáa. Ìyẹn ló fi yé wa pé ní gbogbo ń tá a bá fẹ́ ṣe láti lè fi borí ẹ̀mí wa, á ṣe gbìyànjú lórí ẹ̀ ni, á ṣe gbìyànjú lórí ẹ̀. Ìgbìyànjú tiwa wá ní Ọlọ́run ti jẹ́ ó yé wa wípé ní tẹ́ bá ti lè ṣe o, àfàìmọ̀ ṣe làfàìmọ̀ jẹ́ tẹ́wọ́ gbà, àfàìmọ̀ ṣe làfàìmọ̀ tọ́ yín sọ́nà, àfàìmọ̀ ṣe làfàìmọ̀ rorere ń bẹ̀. Lára àgbìyànjú tá a wá ṣe nítorí wípé ní kí a lè jẹ́ kẹ́mi wa kó wà níbi tí ó ti kọ́rọ̀ Ọlọ́run, ká lè fi ẹ̀mí wa borí wòyíwòyí téṣù lè mú wá. Àwọn nǹkan mẹ́rin ṣe pàtàkì púpọ̀ níbi ìṣègbìyànjú yẹn. Alákọ̀ọ́kọ́ ni pé a ṣègbìyànjú ká wá mímọ́, ká wá mọ̀nà.
Ká lọ kọ́ nípa àmọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ borí ṣèitọ́nù lórí ẹ̀mí ẹ̀, tó fẹ́ gbé ẹ̀mí rẹ̀ kúrò níbi tí ó da, ó gbọ́dọ̀ lọ wá mímọ̀. Ìmọ̀ làkọ́kọ́, ìmọ̀ làkọ́kọ́, ìmọ̀ làkọ́kọ́. Ìmọ̀ oníjà kọ́kọ́ lọ́lọ́run sọ fún ànábì nígbà tá ànábì fẹ́ máa sin Ọlọ́run nínú kòtò, tọ́lọ́run sọ fún wípé ní ikra bismi rabbika alladhi khalaq, khalaqal insana min alaq, ikra wa rabbukal akram alladhi allama bil qalam, allama al insana ma lam ya'lam. Àfi máa ń sọ fún gbogbo ẹni tó já sí wípé ní kò ní mímọ̀, ọkàn lóun fẹ́ máa sin lọ́hùn, ò lè rọ́lọ́hùn sìn dáadáa bó ṣe tó. Fa inna fakihan wahidan mutawarri'an ashaddu ala shaytani min alifi abidi. Èṣù gángan, èṣù gángan ó fẹ́ jẹ́ kó máa sin Ọlọ́run láláì nímọ̀. Èṣù gángan ó fẹ́ jẹ́ kó máa sin Ọlọ́run láláì nímọ̀, torí pé ó ti mọ̀ pé òun á dàrú mẹ́ lọ́wọ́, torí pé ó ti mọ̀ pé òun á gbé ẹ lọ síbi tí ò yẹ. Wípé ìmọ̀lá kọ́kọ́. Ẹ wo Sheikh Abdul Qadir, wọ́n ní nínú àwọn àfa, ó tún ṣẹlẹ̀ sáwọn àfa míì náà bẹ́ẹ̀. Nínú àwọn àfa, wọ́n ní wọ́n ń sin lọ́hùn, bọ̀tí mímọ̀ tó wà lára wọn ó là wọ́n níbi kíṣù gba ìsìn lọ́hùn yẹn mọ́ wọn lọ́wọ́. Ẹni tó ń sin lọ́hùn tó kàn ń kọjá níbi igi èso, bóyá apple lápèjúwe, àbọ̀sàn, igi wa ń lanu pé ní ìwọ ẹrú Ọlọ́run tó ń sìn mí yìí, dákunjọ́ mú mí, ìwọ ló jẹ́ kó mú mí, ìwọ ni mo fẹ́ wà nínú rẹ̀, irú rẹ̀ ni mò ń fẹ́ kó máa mú mí. Igi ọsàn. Kí ni ẹrú Ọlọ́run yẹn ká ní ẹni tí ò ní mímọ̀ ni ó mọ̀ pé àá àmọ̀ dúpẹ́ fọlọ́run ibi tá a sin lọ́run dé yìí, igi tó ń bá wa sọ̀rọ̀. Ẹrú Ọlọ́run yẹn sọ wípé ní a'udhu billahi minash shaitani rajim. Ó ní ìwọ Ọlọ́run, èṣù ló yọ yìí, ṣọ́ mi kúrò níbi ìgbìyànjú èṣù, èṣù fẹ́ baṣẹ́ jẹ́ mọ́ mi lọ́wọ́ rèé. Ìmọ̀ ló sọ ọ́ kó mọ̀ bẹ́ẹ̀, torí pé òun kọ́ ló ní igi ọsàn, igi onígi ní. Tó bá wá wo bó ṣe sọ̀rọ̀ ni tó kàn wò pa mo dúpẹ́ fọlọ́run, Ọlọ́run ti fi hàn mí pé mo ti ń súnmọ́ òun, ó kàn pa jẹ́ mu Ọlọ́run ló ní mo, ó kàn mú ọsàn yẹn, yóò túmọ̀ pé ó jí nǹkan ò ní nǹkan. Àfi sọ pé fa inna fakihan wahidan mutawarri'an ashaddu ala shaytani min alifi abidin. Torí ìmọ̀ òun là kọ́kọ́, èèyàn ò lè borí ẹ̀mí ara rẹ̀ kó gbé kúrò níbi aburú àyàfi kó ní mímọ̀. Ló fi já sí pé ní gbogbo ẹni tó bá ń tẹ̀ ipe ìmọ̀ yẹn ò wúlò, ẹni tó bá ń tẹ̀ ìmọ̀ yẹn, ìmọ̀ tẹ́ nǹkan yẹn, kí ló fi yín, kí lẹ tí ì ní, ẹ tí ì lówó táwọn ní, ẹ tí ì ṣègbà kan ní, ìmọ̀ tí ò lè fún yín lóúnjẹ jẹ, ìmọ̀ tí ò lè raṣọ fún ni, ẹ fíkìú tẹ́ ń kọ́, àdéṣì tẹ́ ń kọ́, náwó tẹ́ ń kọ́, gbogbo tẹ́ ń kọ́, bàlágà tẹ́ ń kọ́ kankan, ṣé ó gbóúnjẹ wá ni kò gbóúnjẹ, má gbàtàn jẹ o. Táwọn ní kòkàn máa wá sin lọ́hùn lásán, kòkàn máa wá sin lọ́hùn lásán, má gbàtàn jẹ o. Kò sí gbogbo ẹni tó sin lọ́hùn láláì ní mímọ̀ tí ṣe ìtọ́nù ò padà lò, èṣù padà lò wọ́n. Àmọ́ ẹni tó bá sin lọ́hùn lórí mímọ̀, kó dẹ́ka kó já sí pé kékeré ni ní sísin lọ́hùn rẹ̀ yẹn, tó sì já sí pé pẹ̀lú mímọ̀ ló fi ṣe, a lè fi wé ẹni tí ò ní mímọ̀ tó ń sin lọ́hùn. Fa inna fakihan wahidan mutawarri'an, ẹni tó lágbọ́yé ẹ̀sìn tó dẹ̀ jálá ṣàjẹ, ó ní èṣù lára lóhun nìkan, èṣù rí nínira ju àwọn 1,000 lọ tí wọ́n ń sin lọ́hùn tí wọ́n ní mímọ̀. Kò ṣe ní rí bẹ́ẹ̀. Nànà mi fi sọ wípé ní man aradallahu bihi khayran yufaqihuhu fid-din. Ẹ wo gbólóhùn yẹn lásán, ó ti tó yẹn, ó ti tó wa níbi ọ̀rọ̀ tá à ń sọ yìí. Anabi ni man aradallahu bihi khayran, anabi ni gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá gbèrò dáadáa rò nínú mùsùlùmí, nínú ìjọ òun, yufaqihuhu fid-din, Ọlọ́run jẹ́ kó ní mímọ̀ nípa ẹ̀sìn, yóò lágbọ́yé ẹ̀sìn. Tá a máa sọ pé àgbọ́yé ẹ̀sìn, mímọ̀ ni, kò ní pé mo kàn sùn mo kàn jí, mímọ̀ náà ń pè lágbọ́yé ẹ̀sìn. Ló fi já sí pé ọ̀nà àkọ́kọ́ tí ìyẹn á fi borí ṣètọ́nù lẹ́mìí wa, tá a fi já lógun, òun ni ká wá mímọ̀ nípa ẹ̀sìn yìí. Tá a bá lè lọ sílé ẹ̀kọ́ wọn nítorí pé a ti dàgbà, ká wá àwọn àfáà gidi tá a béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Ara mímọ̀ náà nìyẹn, ara mímọ̀ nìyẹn. O ò lè lọ ilé ẹ̀kọ́ mọ́, o ò ní Àáfàá tó lè máa bí nípa ọ̀rọ̀ ẹ̀sìn, tó jáfà tó mọ̀ nípa ẹ̀sìn, ó wá mímọ̀ náà nìyẹn. Tó bá ti ń béèrè nípa ẹ̀sìn lọ́wọ́ àáfàá, òun wá mímọ̀ náà nìyẹn. Torí ẹni tó bá ti ń béèrè, òun náà ń wá láti mọ̀ ní. Kódà tí ò bá mọ̀ lọ ilé kẹta ń lọ náà, ṣe bá ń lọ ń béèrè náà ni. Àtẹ tíra síwájú àwọn àáfàá pé kí ni tíra yìí tún sọ, wọn wà kọ́ wa. So ẹni tó ń béèrè, tó ń pèèyàn, àpẹẹrẹ pé òun náà ń wá mímọ̀ ni, òun náà súnmọ́ ẹni tó ń lọ lé kéwù. Àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀nà tá a fi jẹ́ kẹ́mi wa kó wà lọ́nà tó yẹ kó wà, tá a fi borí àwọn ẹ̀mí burúkú tó lè máa ṣẹlẹ̀ sí wa, ọ̀nà kejì tá a bá wá mímọ̀, òun ni ká lò ó, ká lò ń tá a bá máa. Gbogbo mímọ̀ tá a bá ti lò, àbámọ̀ ni, àbámọ̀ ni. Fawailu lilladhina tí Kùránì sọ fún wa, àwọn tó já sí wípé ní wọ́n ń pa mímọ̀ mọ́, min ba'di ma bayyanahu linnasi fil kitab, àwọn tó yá sí pé yaktumuna ma anzalna min ba'di ma bayyanahu linnasi fil ulaika yal'anuhumullahu wa yal'anuhumul la'inun. Ayé ń bọ̀ ń bẹ̀ yẹn, bọ́tí bí tá a fẹ́ lò ń bẹ̀, òun níbi tí Ọlọ́run ọba jalla wàlà tó ti ń sọ wípé ní atamuruna an-nasa bil birri, ká ló bẹ̀ yẹn, wa tansawna anfusakum. Kọ́kọ́ lò fún rẹ̀, ìwọ là kọ́kọ́, kó kọ́kọ́ lò ó fún rẹ̀, kó o fi gbára ẹ là, òun là kọ́kọ́. Torí ẹ̀, gbogbo mímọ̀ tá a bá ní tí ò bá ní jẹ́ lílò, ó léwu. Ó fi já sí wípé ní ọ̀nà tí yàn fi ń borí ṣètọ́n, òun ni pé ká lò ó, á jẹra wa nípa láti lò ó. Bá a ti ń kọ yẹn, bá a ti mọ̀ yẹn, á wà jẹra wa nípa láti lò ó. Ọ̀nà kejì ni ẹ, tá a bá mọ̀, tá a bá lò ó, ẹ lọ gbogbo àwọn tó ní mímọ̀ tí wọ́n lò ó. Èṣù ó mọ̀ pé Ọlọ́run ọba Allah lọ́lọ́run, ó sì mọ̀ pé ọba tí ó jẹ́ kóun gbọ́rọ̀ sí lẹ́nu ni, ó sì mọ̀ pé òun ló dá òun ló dá gbogbo ayé, ó sì mọ̀ pé kò sí ní tí ò lè fòun ṣe. Àmọ́jọ́ tó pa á láṣẹ, kò tẹ̀lé mímọ̀ tó lò. Ọlọ́run sọ fún pé isjudu li Adam, Ọlọ́run ní ẹ forí balẹ̀ fún Adam. Gbogbo àwọn màláíkà tí wọ́n lo mímọ̀ wọn, gbogbo wọn ni wọ́n forí balẹ̀, illa Iblis, èṣù nìkan ni ó forí balẹ̀, torí pé àlùjọ̀nnú lòun tiẹ̀. Torí ẹ, gbogbo mímọ̀ tí yẹn ò bá ti lò, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pọ̀ táwọn afa sọ nípa lílo mímọ̀, àmọ́ bẹ́ẹ̀ kọ́ là ń lọ nítorí àsìkò wa. Níta ń júwe fúnra wa ni wípé níbi ọ̀nà kejì tí yẹn fi ń borí ẹ̀mí, tí yẹn fi ń ja ẹ̀mí lógun, tí yẹn fi ń borí tí ò da nínú ẹ̀mí, òun ni ká lo ìta àbámọ̀. Ẹlẹ́ẹ̀kẹta nínú tí yẹn fi ń borí ẹ̀mí, tí yẹn fi ń tá gbọ́dọ̀ fi ja ẹ̀mí wa lógun, òun ni ká pèpè sí ní tá a bá mọ̀. Má pè kọjá ní tó mọ̀, torí ọ̀rọ̀ tá Ànábì sọ fún wa pé ballighu anni walau aya. Ànábì ní tí mo bá sọ fún yín àbí tẹ́ ẹ bá gbọ́ pé mo sọ, ballighu anni, ẹ sọ fáwọn èèyàn, ẹ fọ́n káàkiri, ẹjọ́ káàkiri, walau aya, kódà kó jẹ́ aya kan, kódà kó jẹ́ kékeré, ká sọ fáwọn èèyàn. Torí ìmọ̀ sọ ọ̀rọ̀ fáwọn èèyàn, ìsọ̀rọ̀ ẹ di ẹni tó ń báwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run, ó máa ń jẹ́ kẹ́mi dà sí ni. Torí wọ́n máa wò pé ah, kìíní yìí tí mo sì ń sọ fáwọn èèyàn ká máa ṣe, èmi sì fẹ́ máa ṣe, ẹ̀mí rẹ̀ ó máa já ẹ̀jẹ̀. Tẹ́mi rẹ̀ bá ti ń já ẹ̀jẹ̀, ó máa gbìyànjú pé ah, jẹ́ kí n fi kíní lẹ̀ o. Kódà tó bá ń ṣe gan, ò ní lè ṣe hàn. Tó fi já sí pé lára ìjà ẹ̀mí lógun ló wà. Làwọn afáàfin máa ń jẹ́ kó yé wa pé ní ẹni tó bá fẹ́ túnra ẹ̀ ṣe, lára ọ̀nà tí ó lè fi túnra ẹ̀ ṣe lélẹ́yìí tó jọ́nà kẹta. Ọ̀nà àkọ́kọ́ kó wá mímọ̀, ọ̀nà kejì kó lò ó, ọ̀nà kẹta kó máa sọ fáwọn èèyàn. N tó bá ń ṣe tó mọ̀ pé kò dáa, máa jẹ́ kó máa jẹ́ wáàsí fáwọn èèyàn, kó máa jáde lẹ́nu rẹ pé kò dáa. Ò ń ja ẹ̀mí ẹ̀ lógun nìyẹn. Ò ń ṣèké, ìwọ náà ti mọ̀ pé eléke ni ẹ, kó máa sọ fáwọn èèyàn pé ní ká máa ṣèké ò dáa o. Ṣùgbọ́n àwọn èèyàn yẹn, èmi ò ti mọ̀ pé eléke ni ẹ. Ǹjẹ́ tó wọ́n ṣe àṣebí yìí lè sọ fún wa jọ́wọ́ pé ká má ṣèké mà, èké lẹ̀ ń ṣe yìí, ah, wọn náà ṣẹ́kì rẹ̀. Ìgbà míì gan wà wọ́n pé tí má dẹ̀ ṣe kinní yìí, àwọn èèyàn ò rí mi o, jẹ́ n kúkú pátì kí n má ṣe, torí ọba tó ní àwọn tó dá àwọn èèyàn yẹn, kódà táwọn èèyàn yẹn ò bá síbẹ̀, òun rí mi. Idha ma khalawta dahra yawman fala taqul khalawtu walakin qul alayya raqib. Torí ẹ̀, Lára ọ̀nà tí yàn fi ń jẹ ẹ̀mí rẹ̀ lógun, tí yàn fi ń gbé ní tí ò da kúrò nínú ẹ̀mí, tí yàn fi ń borí àwọn tí ò da tẹ́mi lè máa gbé wá fún ni, òun ni ká máa pèpè, ká máa sọ jáde, ká máa pe àwọn èèyàn síbi tẹ́sìn bá ní kí wọ́n lọ, ká sì máa sọ ní tí ẹ̀sìn sọ pé kò dáa, ká máa gbà wọ́n níyànjú kí wọ́n jìnnà sí. Ẹ̀gbọ́n tá Ànábì wa Muhammad sọ ni, Ànábì ní khairukum man ta'allama al-Qur'ana wa 'allama. Ànábì ní àwọn ẹni tó lóore jù nínú yín, tẹ́ fi mọ pàtàkì ń tà ń sọ yìí nìyẹn. Ànábì láwọn ẹni tó lóore jù nínú yín, man ta'allama al-Qur'an, òun lẹni tó lọ kọ́ ń pa Qur'an, wa 'allamahu, òun náà tó wá ń kọ́ àwọn èèyàn, ń kọ́ àwọn èèyàn. Ewé ta'allama al-Qur'an ibẹ̀ yẹn, ká má lérò pé ó kọ́ ẹ̀ ní alif bá ta sálásán o, ó kọjá bẹ́ẹ̀, ìtumọ̀ yẹn jíndò, ìtumọ̀ yẹn kẹnu, ìtumọ̀ yẹn fẹ̀ kọjá báyìí. Àgẹ́ Ànábì tí ní khairukum man ta'allama al-Qur'ana wa 'allamahu, torí ẹ̀ tèmi náà bá ti ń kọ́ yàn. Bẹ́ẹ̀ ni lóòótọ́, kò ń ṣe kíkọ́ alif bàtà sálásán, kíkọ́ pípé àwọn èèyàn, kíkọ́ wọn ní n tó da, pípé wọn lọ síbi n tó da, sísọ n tí ò da fún wọn pé ẹ jìnnà sí i. Ẹlẹ́ẹ̀kẹta là ń sọ fún wa wípé ní lára tá a fi bọ́rí kó níbi ẹ̀mí burúkú tó bá ń lò wá, àwọn ni pé n tá à ń ṣe tí ò da yẹn, káwa náà máa fi ṣe wáṣí fáwọn èèyàn pé kò dáa, àbí n tá a fẹ́ ṣe tó da yẹn, ká máa fi ṣe wáṣí fáwọn èèyàn pé ẹja ṣe, ẹja ṣe, ẹja ṣe, ẹja ṣe. Gbólóhùn tọ́lọ́hun sọ wípé atamuruna an-nasa bil-birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitaba afala ta'qilun, yóò túmọ̀ pé kódà kó já sí wípé ní n tá a fẹ́ sọ fáwọn èèyàn pé kò dáa, àwa yìí ń ṣe lọ́wọ́, o ò gbọ́dọ̀ mọ́ sọ, o ò gbọ́dọ̀ mọ́ sọ. Àyà yẹn ò sọ pé kíyàn mọ́ sọ, ó kàn ń sọ fún yàn pé ní n tó jẹ́ kó o kọ́kọ́ mójútó, ò mójútó. N táyà yẹn ń sọ nìyẹn. Atamuruna an-nasa bil-birri, ìwọ fẹ́ wọn sọ fáwọn èèyàn kí wọ́n ṣe dáadáa, o fẹ́ máa sọ ntẹ́sìn sọ, o fẹ́ máa tẹ́sìn ní káwọn èèyàn ṣe, káwọn èèyàn máa ṣe, wa tansawna anfusakum, wọ́n wò de ṣe, wa antum tatluna al-kitab, ìwọ́n sì ń ka ọ̀rọ̀ Ọlọ́run, òun kà fáwọn èèyàn, afala ta'qilun, ṣé òun ṣe làákàyè pé ara rẹ̀ làkọ́kọ́ ni? Bí òun ti kọ́kọ́ wà lùjánnà ló jẹ́ kó kọ́kọ́ kàn ẹ́, bí wọ́n ti kọ́kọ́ jìnnà sí ló jẹ́ kó kọ́kọ́ kàn ẹ́, kó tó ka àwọn èèyàn tó ń sọ fún pé ọ̀nà tẹ́lẹ̀ gbà jìnnà sí iná rẹ̀ o, ọ̀nà tẹ́lẹ̀ gbà wọ àlùjánnà rẹ̀ o. Ní tí Kùránì sọ nìyẹn. Ló fi jẹ́ sí pé gbogbo téèyàn bá ti mọ̀, èèyàn gbọ́dọ̀ máa sọ. Tó bá ti jẹ́ dáadáa, ó gbọ́dọ̀ máa kọ́ àwọn èèyàn. Ọlọ́run gbogbo ẹnikẹ́ni tó bá fi pamọ́ àwọn nǹkan tá a gbé sínú Kùránì, min ba'di ma bayyanahu linnasi fil kitab, lẹ́yìn gbàtà ti ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn tó ti wà nínú Kùránì, wọ́n wá fi pamọ́. Ọlọ́run ulaika yal'anuhumullah, Ọlọ́run gbogbo ẹni tó bá ṣe irú ẹ̀, yal'anuhumullah. Tó yẹ ìwọ́n bá jáfà náà, kódà ní tó o bá ń ṣe tí o bá da, tó bá ti débẹ̀ má fò ó, jẹ́ káwọn èèyàn mọ̀ pé kíní yóò dá o. Torí Ọlọ́run ulaika yal'anuhumullah wa yal'anuhum, ẹni tó bá ń fi pamọ́, Ọlọ́run máa ṣépè fún, gbogbo àwọn màláíkà náà máa ṣépè fún pé ah, nígbà tí wọ́n bá tiẹ̀ wá dọ̀tí lára rẹ̀, tẹ́mi tiẹ̀ dọ̀tí tó lè ṣe kíní, ó ṣe sọ jáde fáwọn èèyàn káwọn èèyàn ṣe. Fi wà nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad kan tánàbí wa Muhammad fi sọ wípé ní sallallahu alayhi wa sallam, mélòó mélòó ẹni tí ó sọ ọ̀rọ̀ ila man huwa afqahu minhu, ọ̀rọ̀ tánàbí sọ òun ló gbé, faruba hamilul fiqhi ghayru faqih, faruba hamilul fiqhi ila man huwa afqah minhu, faruba hamilul fiqhi. Ọ̀rọ̀ míì wà tó já sí wípé ní ọ̀rọ̀ Ọlọ́run ni, ìwọ ti gbọ́ Ọlọ́run ló sọ, Ọlọ́run ló wí bẹ́ẹ̀, Ọlọ́run ló ní a ṣe, ghayru faqih, ìwọ lè má gbọ́ yé dáadáa, àmọ́ tí wọ́n bá sọ ila man huwa afqah minhu, ẹni tó bá gbọ́ yìí wọ́n gbọ́ pé nǹkan kan wà lábẹ́ bíbá tó jẹ́ túmọ̀ tọ́lọ́run sọ mbẹ́. Ó já sí pé ní ẹlẹ́ẹ̀kẹta òun la bá débẹ̀ wípé ní tá bá fẹ́ jẹ ẹ̀mí ara wa lógun, tá bá fẹ́ jẹ́ kó rọrọ̀ níwájú Ọlọ́run, tá bá fẹ́ jẹ́ kẹ́mi ara wa wúlò níwájú Ọlọ́run, òun ni ìpè ní ká máa pèpè sí ń tá a bá mọ̀ tó jẹ́ alákọ̀ọ́kọ́ tá a sọ, ká máa pèpè sí ń tá a ń lò tó jẹ́ lẹ́ẹ̀kejì tá a sọ, kí pèpè yẹn wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹta kó fi fọ ẹ̀mí wa mọ́. Ó mọ̀ jẹ́ kẹ́mi máa mọ́ gan-an. Kó ní tó bá mutí yìí ò ní kó má sọ fáwọn èèyàn pọ́ tí ò dáa.
Fún kan máa fi ṣe ẹ̀yẹ pé ẹ mọ lọ́tí ò dẹ́ sí ń mú. Ara dáadáa ni o. Ọlọ́run ti ń fẹ́ bẹ̀rẹ̀ sí i wá padà yá, yóò padà yọ kúrò lẹ́mìí ẹ tó bá gbà dénúdénú lóòótọ́ pé kò dáa. Tí ṣètọ́nù báyìí ń lo bá dijọ́ kókó mọ̀ pé mo ń sọ kíní ìfàwọn èèyàn mi náà mọ̀ pé kíní yóò dáa, kí ni mo ń mú fún gan. Ẹlẹ́ẹ̀kẹrin, nítorí àsìkò, òun ni wípé ní tá a bá fẹ́ jẹ ẹ̀mí ara wa nípa, àákọ́ sùúrù, àákọ́ sùúrù, àákọ́ sùúrù pẹ̀lú Ọlọ́run, àákọ́ sùúrù níbi tọ́lọ́run bá ní àdúró sí, àdúró sí bẹ́ẹ̀. Ó nira, àmọ́ sùúrù ni. Wasta'inu bis-sabri was-salah wa innaha lakabiratun illa 'ala al-khashi'in. Ọlọ́run ní gbogbo ohun tí òun ní ẹ ṣe, gbogbo ohun tó ń jófin nínú ẹ̀sìn yóò rọ̀ yín lọ́rùn láti ṣe pẹ̀lú tẹ́ ẹ bá fi sùúrù kún. Ẹ wá sùúrù, ẹ wá ràn lọ́wọ́ níbi sùúrù. Sùúrù ni ó ràn yín lọ́wọ́ láti ṣe. Tẹ́ bá fẹ́ kírun, ẹ fi sùúrù sí i. Wa innaha lakabiratun. Gbogbo kíní tí òun sọ yìí, gbogbo ohun tóun Ọlọ́run ọba sọ yìí, tóun fi jẹ́ kó yé yín pé ẹ gbọ́dọ̀ fi sùúrù kún ibi ìrun yín, lakabiratun. Àwọn kíní yẹn máa ń nira tí ò bá sí sùúrù ń bẹ. Àwọn kíní yẹn máa ń nira tí ò bá sí sùúrù ń bẹ. Illa alal khashi'in. Àmọ́ àwọn tó bá bẹ̀rù Ọlọ́run, wọ́n fi sùúrù kún ìrun wọn, máa wá jẹ́rùn oní sùúrù. Wọ́n fi sùúrù kún àwẹ̀ tí wọ́n bá ń gbà. Ibi tó ẹja adó síbi tọ́nà ní adó sí, ẹja ṣe sùúrù síbi tọ́nà ní a ṣe sùúrù sí, ẹja ṣe sùúrù kúrò níbi tọ́nà ní ká má dé, ẹja ṣe sùúrù níbi tọ́nà bá fi kàn wá. Orí tóbi Ọlọ́run bẹ̀ lọ́n, àfààní Ọlọ́run bẹ̀ lọ́n. Àwọn ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin tá a kà yìí tí ó jẹ́ kí ìjẹ́ ẹ̀mí ara wa nípa, tí ó jẹ́ kó wúlò fún wa, kọ́nà kó ṣe ní rọrùn fún wa, kẹ́mi wa kó wá lè jẹ́mi tí ó rọrọ̀ níwájú Ọlọ́run, kẹ́mi wa kó lè jẹ́mi tí Ọlọ́run bá jalla wa ala tí ó fẹ́ràn, kẹ́mi wa kó lè wà nínú ẹ̀mí mùtìmọ̀ iná, kọ́nà kó ṣe wá bẹ́ẹ̀ tá a ti sọ síwájú. Tọ́lọ́run sọ wípé ní yá ayọ́ an-nafsul mutma'inna irji'i ila rabbika radiyatan mardiya fadkhuli fi ibadi wadkhuli jannati. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad. Bákan náà sì ni káka ìtàn àwọn ẹni tó ti ṣíwájú wa, káwo bí wọ́n ṣe jẹ̀mí ara wọn nípa, ká sì pọ̀ ládùá, ká sì máa bá àwọn èèyàn gidi rìn. A tún fi sáré fa ìyànfà àwọn èèyàn náà kún, ká máa bá àwọn èèyàn gidi rìn. Tó bá fẹ́ jẹ́ èèyàn gidi, bé èèyàn gidi rìn. Tó o bá ti bé èèyàn gidi rìn, kò sọ́gbọ́n tó fẹ́ já, ò ní jẹ́ èèyàn gidi náà lò. Ká sì máa ṣàdúrà, ká máa ṣàdúrà: Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. Wa sallallahu wa baraka ala nabiyyi Muhammad wa ala alihi wa sahbihi wa sallama taslima.
Allahu akbar, Allahu akbar, Allahu